Bó ṣe ń lọ láwùjọ, lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin ni Mí. Ṣàlàáfíà làbá yín? Ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú iṣẹ́ àtàárọ̀, ṣé dáadáa lẹ́wà? Ẹ káàbọ̀ lẹ́ǹkan sí sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Ẹ mọ̀ pé lórí ètò Obìnrin ni Mí la ti máa ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, a ti máa ń gbé oríṣiríṣi ọ̀rọ̀ yẹ̀wò ní àwùjọ obìnrin, ní ìgboro obìnrin, kí ló ń sọ níbẹ̀. Àtúntì dé bá tún ṣe máa ń dé lórí ètò náà, àtúntì dé bíbà ti dé sí yín lọ́rùn báyìí. Orúkọ mi náà kò tí ì yí padà, ọmọ wọn níjẹ̀bú alárẹ̀ náà ni, ọmọ wọn ní Ìwòpin Àjídágan ẹ̀, Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ ló ń kí yín pé ṣé dáadáa la bá yín, ẹ sì káàbọ̀ sórí ètò. Ẹ dẹ̀ mọ̀ wípé èmi nìkan kọ́ ni máa ń wà lórí ètò, ẹnì kejì mi náà ó wà níbí pẹ̀lú mi.
Ẹ̀yin aráalé, ẹ káàsán, ṣé dáadáa la bá yín? Ṣé ọ̀dẹ̀ ń dùn? Ṣé gbòòrò wà òkè? Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò wọn, ètò gbogbo wa, ètò Obìnrin ni Mí. Lórí ètò tí a ti máa ń gbé àwọn àlejò pàtàkì wá.
Láti wá bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwa obìnrin. Orúkọ tí tèmi ni Adégbìtẹ́ Adépéjú, ọmọ nílùú Èjìgbò mẹ́kùn. Àwọn kan máa ń pè mí lómidan tó tush, omidan tó posh. Ní òní, ẹ máa gbádùn wa, ẹ máa bá wa bọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Àmọ́ ẹ̀yin ará ilé, lórí ètò lẹ́ni àti ní àlejò kan pàtàkì. Tẹ́ bá ti ń bá àwọn ètò wa lọ, ẹ máa ti mojú àlejò wa yìí, pàápàá jùlọ lórí ètò wa kan, torí wọ́n ti ṣàlejò wa rí lórí Ṣọ́wọ́nyá. Ẹ mọ̀ pé lórí ètò obìnrin mi, à kí ń gbà wọ́n pẹ́pẹ́pẹ́, àwọn kéékèèké, àwọn bíntín, àwọn tíntìntín. Lórí ètò obìnrin ni mí, àwọn tó ṣe kàǹkà bọ́ọ̀ tiẹ̀ tóbi lára, àmọ́ tí ẹ pé tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹnu wọn gan, ẹ mọ̀ pé nǹkan kì í sẹ́sẹ̀ ràgó. Bẹ́ẹ̀ ni, àmọ́ kó tó di pé a ó ṣe àfihàn àlejò wa, a ó sì máa wo nǹkan tá a máa sọ léni. Ẹ já dókè lọ, bí a bá padà dé, ètò náà yóò máa bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀. À ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, ó tiẹ̀ ti dà bẹ́yẹn, torí pé kí ni, ètò náà ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ náà ni. Ẹ̀yin mi dẹ̀ máa ń sọ nǹkan kan fún àwọn obìnrin àti pàápàá jùlọ àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa káàkiri níbi tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ wa, pé tá a bá ti wà lórí ètò yìí, kẹ́yìn kọ̀ wá bí kan jókòó sí, kẹ́ gbé bóyá tíì ní o, bóyá ọtí ẹlẹ́rìndòdò ní tó bá wù yín, popcorn ní o, bisikíìtì ní o, bẹ́ẹ̀ ni o, kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ ṣáà máa fi sẹ́nu, kẹ́ máa gbọ́ bá ṣe máa mú wá lábala lábala. Ẹ dẹ̀ mọ̀ pé lórí ètò obìnrin ni àǹfààní máa ń wà fún ẹ̀yin ará ilé láti bá wa dá sí i. Bẹ́ẹ̀ ni, àwa ní kọ́kọ́ lájọ máa sọ lóòótọ́, olúkálukú ló ní nǹkan tó fẹ́ sọ, àmọ́ àsìkò máa wà fún yín láti pè láti bá wa dá sí ń ta mú wá lẹ́ni. Gẹ́gẹ́ bá a dẹ̀ ti ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹ mọ̀ pé igi wa ò kì í dá igbó ṣe, àti pàápàá jùlọ ààfin wa ń kọ́, ó dùn, ó pọ̀, ẹ̀hẹ́n, àwa máa ń pọ̀ sí i ni, ẹ̀mọ́ káwa la máa ń bí sí, tá a máa ń rẹ̀ sí, torí náà la ṣe jẹ́ obìnrin. Ó dùn mí, àwo wa tá a sọ pé ó máa jáde lọ́jọ́ kìíní àná kò tíì jáde, tó bá jáde.
Ó ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni, ó ń bọ̀ lọ́nà ni, gẹ́gẹ́ bí ẹnì kejì mi ṣe sọ. Àlejò wa lónìí lórí ètò, gẹ́gẹ́ bí mo sọ fún yín pé kì í ṣe pé kákọ̀ ṣe kìíní, àwa pọ̀ ná, àmọ́ kì í ṣe gbogbo wa náà ló máa da káàkọ̀ pọ̀. Àlejò wa lórí ètò lónìí, òrékelẹ́wà tó sexy, tó tush, tó dán, ó ní agbára, tó peperempe.
apọ́nbépo Ó bọ̀.
Òun làlejò wa tèmi, orúkọ wọn sì ni Kìkì Ayọ̀bámi. Àǹtí Kìkì, ẹ bá wa fi tọ̀yọ́tọ̀yọ́, tàbújá tàbújá, tòǹdó tòǹdó, tí ìlú tẹ́ bá ti wá, ẹ bá wa fi káwọn ará ilé.
Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi gẹ́gẹ́ bọ́n ṣe wí ni Kíkì Ayọ̀bámi láti Ọ̀yọ́ State.
Ah ah, ó ga.
Ọ̀yọ́ Aláàfin.
Ẹ wo bóyá kẹ́ fún wa lóríkì yín, ẹ mú oríkì yín lọ́yọ̀ọ́ ni, bóyá kẹ́ kí oríkì yín fáwọn ará ilé.
Ibi tí ìyá mi ti wá ní Ṣakí. Ṣakí ogun òròkè àgbẹ̀dẹ òrọ̀ bàbà.
Ò ṣe é.
Àjòjì bá ní ràṣà bàrí tẹ́lẹ̀.
Ẹyin sókè, ẹyin sókè.
Ẹ jẹ́ kó mọ̀.
Ṣé kó wá sọ́là bí ètò ọ̀sẹ̀ yẹn náà tó ó dàgbò ti tó, torí pé àwa kan tí a fẹ́ máa fi gbéraga sórí kí wa kọ́ má bàa di pé wọ́n gbé wa kúrò lórí ètò bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, àǹtí Kìkì,
ẹ káàbọ̀ sórí ètò.
Lórí ètò lónìí, nǹkan tá a fẹ́ sọ bí ọ̀nà mẹ́fà ló wà, àmọ́ tí àsìkò bá gbà wá láàyè, a ó máa sọ gbogbo ẹ̀. Àmọ́ a fẹ́ kí àǹtí Kìkì fúnra wọn kọ́ mú ètò wù wọ́n lọ́kàn wọn láti bá wa sọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti, ǹjẹ́ ó yẹ kí a bẹ àfẹ́sọ́nà wa wò láì sọ fún un?
Ìyẹn Lílọ nílọ pàjáwìrì.
àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, bóyá ẹ mọ̀ táwọn olóyìnbó máa ń pè ní surprise visit. Ìyẹn lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀dọ̀ tí ń bẹ̀ yẹn.
Ẹlẹ́ẹ̀kejì tó wà níbí ni pé ǹjẹ́ yíyan ọkùnrin gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́, ǹjẹ́ ó léwu nínú ìrìn àjò ìfẹ́?
Àti Kìkì yẹn náà tún wà ń bẹ̀ tẹ́ máa bá wa wò lórí ètò lónìí. Ẹ jẹ́ ká tún wò pé ìhà wo ló yẹ kí a kọ sí ìfòpin sí ìrìn àjò ìfẹ́. Ẹ mọ̀ pé èyí táwọn olóyìnbó ń pè ní coping with breakup. Àwọn obìnrin míì, ọ̀pọ̀ àwọn obìnrin wọn lọ gbógun jẹ, ẹlòmíì àwọn sniper, ó tiẹ̀ tó gbà kan tó yẹ pé ó pọ̀, àwọn pé bọ̀dá yìí láwọn ò ṣe mọ́, àwọn obìnrin adẹ̀ gbógun jẹ. Èwo ló tún tẹ̀lé ní ọ̀dọ̀ yín lọ́hùn?
Kí ni ìdí tíjà máa ń fi ń wáyé láàrin ìyàwó àti ìyá ọkọ?
Ìyẹn náà tún wà ń bẹ́ẹ̀. Níbí báyìí náà yẹ ká tó, ǹjẹ́ ìbádọ́rẹ̀ẹ́ orí ẹ̀rọ ayélujára, ǹjẹ́ ó dára bí? Ìyẹn náà pẹ̀lú nǹkan tá a fẹ́ sọ lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ó dà pé ó ti tán bẹ́ẹ̀ yẹn àbí?
Bẹ́ẹ̀ni, ó ti tán.
Ẹ náà ó kọ ẹyọ kan. Ǹjẹ́ yíyan ọkùnrin gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ ṣó léwu nínú ìrìn àjò ìfẹ́? Àǹtí Kìkì, ó yá, bóyá kẹ́ mú kan, èwo ló wù yín kẹ́ kọ́kọ́ pẹ̀kẹ́lù lórí ètò?
Ẹ ṣe olóòtú lẹ́ẹ̀kan sí. Gbogbo àwọn ìbéèrè yín yìí ló lé kínkà. Kò sí ìbéèrè tí ẹ Yes, kò sí àwọn ìbéèrè tẹ́ béèrè tẹ́ pé kò ń ṣe ìbéèrè pàtàkì nínú ohun tó bá kan ọ̀rọ̀ ìrìn àjò Ìfẹ́.
Àwọn ìbéèrè gbáǹkọ́gbì. ìfẹ́.
So èyí tí àsìkò bá gbà wá láì tí àsìkò bá wà fún, màá dáhùn mà.
Ok, ṣé pé kákọ̀ mú kan ká
Ká máa yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan.
Ó dà pé kó tó di pé a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, ẹ ti sọ kọ́kọ́, ó dà pé ojú ń tì yín fáwọn ará ilé. Ẹ wo, àǹtí Kìkì ti ní pé bóyá ká kọ́kọ́ wo ìdí tí ìjà máa fi ń wáyé láàárín ìyàwó àti ìyá ọkọ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí pé ẹ mọ̀ káwọn obìnrin mi wọ́n máa gbàdúrà pé káwọn má bá ìyá ọkọ àwọn ńlé, pé kí ìyá ọkọ kó ti kú káwọn tó pé àwọn tiẹ̀ fẹ́ wàhálà ìyá ọkọ kankan o.
Ìyẹn ga o.
Àwọn obìnrin mi bẹ́ẹ̀ mo ti gbọ́ rí.
Wọn ní báwọn náà nílé.
Bó ṣe wà nìyẹn.
Ẹni tó bá ti ní kí ìyá ọkọ òun má wà láyé, òun náà á bí law of karma ni. Nǹkan tó bá ṣe ló máa gbà. Wọ́n ẹni tó kò sí obìnrin gidi kan ò ní jí lójúmọ́ kan kó sọ pé kí ìyá ọkọ òun kú kóun tó délé ọkọ. Ẹ òun náà bí ọmọkùnrin, ìgbà tó bá ti bímọ ọkùnrin tó di pé ìyá náà yan ká.
Ìyẹn náà máa gbàdúrà pé kó máa ẹ bọ̀. Tá bá ní ká wò ó lóòótọ́, ẹ mọ̀ pé ìyá ọkọ àti ìyàwó wọn, àárín wọn ò sábà Kò ń gún dáadáa.
Kì í sábà gún.
Kí la lè rò pé ó fà á? Ṣé mo káwa náà la máa ń di ìyá ọkọ? Àwa náà délé obìnrin tá a máa sọ pé àfẹ́ bá ìyá ọkọ ńlé, kí gan ló máa ń fà á?
Ní tèmi, ọ̀nà méjì ló pín sí. Ìgbà míì máa ń wà, àwọn ìyá ọkọ kan wọ́n máa ń ní àṣejù. Àṣejù ní tí mò ń sọ ní pé, ẹ jẹ́ kí n sọ, mo ṣàǹbọ̀, ìyá ọkọ mi wọ́n máa ń ní àṣejù. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó fúnra lára ẹ̀ náà kò jẹ́ aláìní sùúrù. Dandan ni kí èèyàn lọ sílé ọkọ, kí ìyá ọkọ fẹ́ ṣèṣe pé ọmọ mi ni.
Èmi ni mo bí.
Èmi ni mo bí. Tó yẹ yín, gbogbo abiyamọ ni. Ṣùgbọ́n àwọn abiyamọ mi máa ń fi àṣejù sí pé ah, òde èmi mo fẹ́ se oúnjẹ fọ́mọ mi. Ara àṣejù tí mò ń sọ nìyẹn. Ó mọ̀kọ́mọ ẹ mọ̀kọ́mọ yín ti níyàwó. Kí ni ìdí tẹ̀ ṣe lè fi iná dídá sílẹ̀ fún ọmọ yín, fún ìyàwó ọmọ yín? Ṣùgbọ́n ìyàwó ọmọ, ẹ̀tọ́ ẹ̀ tí ìyá ọkọ ẹ̀ bá lọ sídìí ìkòkò pé òun fẹ́ dáná fọ́mọ ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ní láti dúró tì ìyá yẹn. Màmá, ẹ̀kọ́ mi bẹ́ ṣe ń ṣe. Irú ìyá yẹn gan tó bá fẹ́ ṣe wèrè, tó bá fẹ́ hùwà burúkú pẹ̀lú ìyàwó yẹn, nígbà tó bá ní màmá, ẹ̀kọ́ mi bẹ́ ṣe ń ṣe, tó dúró tì lẹ́ni fún bí oṣù kan, oṣù 2, oṣù 3, fún ara ẹ̀, èèyàn lè yá jẹ́
títí
balẹ̀. Oṣù kíní, oṣù kí ló ṣẹlẹ̀?
Ìdí ni pé sùúrù obìnrin yìí tán. Gbogbo obìnrin láyé yìí ó gbọ́dọ̀ lọ kọ́ ẹ̀wù sùúrù, ó gbọ́dọ̀ fi kọ́rùn pé sùúrù obìnrin òun tán. Gẹ́gẹ́ bí ìyá tó bí mi lọ́mọ ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni. Tó bá rò pé ìgbà tó bá ń rò pé sùúrù yín, mo ti ṣe sùúrù tó, ìgbà yẹn gan ni ìyá ọkọ mi ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú ẹ̀. Ìyá mi wà tó pé kò ṣe pé ó ní wàhálà, ó kàn fi ń wo irú ìyàwó tọmọ òun fẹ́ ni.
Ẹ wo wàhálà wa yìí pọ̀ lórí ká fẹ́ wo orú ẹ. Ó dàbí èèyàn kan ń fi ọ̀rọ̀ kan lọ̀ mí, ó ní pé ká nípò tí má rí nísìn kí ìyá ọkọ ẹ kàn pé àbí kọ́kọ́ ẹ kàn pé ẹ níbi iṣẹ́, kó dẹ̀ sọ pé, "Ah, hello baby, wo mọ́mì ti dé o, wọ́n ti wà ń lé báyìí o, wọn ò dẹ̀ sọ fún wa tẹ́lẹ̀." Pé kí ló máa kọ́kọ́ sọ fún wọn? Kí n tiẹ̀ tó dáhùn ẹni tó wà ń bẹ̀ ni, òun máa sọ pé bóyá kó padà síbi tó ti bọ̀, pé wọ́n ò sọ fún wa.
Ẹni yóò padà lọ sílé wọn lọ ṣe ẹ̀kọ́ oṣù 6. Kò sí nǹkan tó ń jẹ́ kó padà lọ sílé wọn, nítorí pé gbogbo obìnrin ló gbọ́dọ̀ fi kọ́ ara pé ìyá yìí, ǹjẹ́ tó bá jẹ́ ìyá mi, kí ni mo máa ṣe?
Bẹ́ẹ̀ni.
Tó yẹ yín, ní àṣà ti Yorùbá o, èmi ò ń ṣọmọ Yorùbá, ṣùgbọ́n mo gbé nílẹ̀ Yorùbá dàgbà, mo dẹ̀ kọ́ àwọn ẹ̀kọ́ tó pọ̀ nílẹ̀ Yorùbá. Láì pé kò tó nú ni màmá kí lẹ wá ṣe ni, ṣe you understand? Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, bí mo rí lọ́dọ̀ àwọn àgbàlagbà wá, bí ìyá yẹn ti wá, ó ti tí ìyá ẹ̀ bá wá láti abúlé, ṣé wàá lè padà láì sọ fún ẹ? Ó lè ẹ̀tọ́ ẹ ni pé ah, Màámi, àwọn tẹ ẹ tẹ sọ fún wa, ó tẹ ní láti sọ pé wọn ò sọ fún yín. Màámi, ẹ káàbọ̀.
Ẹlẹ́rìn àtọ̀yàyà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sọ́bẹ̀ ilé ńkọ́?
Màámi, ẹ káàbọ̀. Ọbẹ̀ wo ni ò ní sí nílé?
Orúkọ alábẹ́ máa ń wà nílé.
Wọ́n ṣe kẹta lúrú pọ̀ mọ́ ṣáàkì kẹ́ fi ṣe é, ẹ ṣe wọn eléyìí tó bá wà kó má dàbí pé.
Ṣé mo pé mi ò láì gbogbo ìtẹ̀ ń sọ yìí? Ṣé mo pé mi àtọkọ mi a lè ti arrange pé cornflakes la máa mú lálẹ́ yìí? A lè ti arrange
Ẹ máa yí padà ní.
Ẹ padà mú cornflakes yìí o.
Báyà àti malt la fẹ́ mú lálẹ́ àti ẹ̀sùn lé lálẹ́ yìí pàápàá.
Ẹ máa yí padà ní o.
Tí ìyá bá dé, ẹ̀sùn lé o ní túláàsì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹn obìnrin tó ṣe tán pé òun fẹ́ pẹ́ nílé ọkọ, ṣẹ́rí èèyàn máa ń ra ilé ọkọ gbé fún ara ẹ̀ ni o.
Nílé ọkọ.
Wọ́n dé o, wọ́n dé o, wọ́n dé o.
Yorùbá bọ̀ wọ́n ní àràgbélayé.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni.
Ní tiẹ̀ nǹkan.
Ah, níwòye ti tèmi o, tó bá ti jẹ́ ìyá ọkọ mi, ìyá tó bí ọkọ ti tèmi, ah, àpọ́nlé wà fún wọn o.
Ẹ àní pọ́n wọn lé ẹ mi ó dà pé mi ò nífẹ̀ẹ́ síbẹ̀ ṣe ń wò pé bóyá ọmọ burúkú kan ni mo fẹ́ yà lórí ètò yìí.
Rárá, kì í ṣe bẹ́ẹ̀. Ìyàwó tó bá fẹ́ kí ayé ọmọ ẹ̀ dáa, ó gbọ́dọ̀ ṣe nǹkan tí ọkọ ẹ̀ bá fẹ́. Kò dẹ̀ sí ọmọ tí ìyá ẹ̀ bá jìyà lé lórí tó máa ní kí ìyá òun padà síbi tó ti ń bọ̀.
Olóòtú, àṣesílẹ̀ ni
àbọ̀ wá bá.
Ẹ àní kọ́ padà o, àní kọ́ padà. Ó dà, wọ́n ti dé sí wa lọ́rùn, wọ́n gbé wọn káàbọ̀. Àmọ́ bóyá ká máa jẹ́ kó yẹ mummy ẹ̀ mọ̀ sọ fún wa pé ẹ̀ ń bọ̀ ọ́, kò sí kankan lé o.
Ẹ wò ó, ṣẹ́rẹ́ àwọn ìyá kan wà, ó mọ̀ọ́mọ̀ ni o. Kò ṣe pé bóyá wọn ò ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láti pè yín pé mò ń bọ̀.
Láti pè.
Ó kàn fẹ́ wò pé ìjọba yìí lè ṣe mí bí ìyá ẹ̀.
Ó fẹ́ dán wò.
Kí ló dé tó ń ṣe kí èwo làdánwò? Ẹ sọ fún mi, kí làdánwò nígbéyàwó?
Wọ́n ní tọ́lọ́n bá da gàrí síyàn lágbádá, èèyàn máa ń yọ pẹ̀pẹ́pẹ́tì yóò mọ̀ yan ni.
Ẹ ti fún mi lọ́kọ, ẹ
Irú ìyá tí Ọlọ́run bá ti ìyá ọkọ tọ́lọ́run bá ti yàn fún oníkálukú, Bẹ́ẹ̀ ni, ẹ ní láti understand nǹkan tó lè mú yín ṣe mọ̀ pé ọkọ tí ó fẹ́ wá sílé gan, kò ṣe pé bóyá ìyá kan bàbá kan náà ló kọ́ wa ló bí wa.
Ká máa yán ni. Títa máa fi yán tó máa fi
Ó dẹ̀ ní àwọn àṣìṣe títí ẹ̀ tó ń ṣe tá à ń fi ojú fò.
Nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ mọ̀ pé Ṣé mọ̀ wípé àwọn ọmọ àwọn ọkọ wa yìí, ó ní àwọn ìwà kan tó máa ń wù sáwọn ìyá wọn tó yẹ pé ìyàwó ò gbọ́dọ̀ wù, tó yẹ pé tí ìyàwó bá wẹ́ máa rí ọkọ mi tó máa bá ìyá ẹ̀ sùn, tó máa jágbe mọ́ ìyá ẹ̀ lójú yín báyìí, ẹ wò pa, "Ah, ìwọ gan ló máa sọ pé my dear yẹn náà pọ̀."
Tí a gbọ́dọ̀ máa fojú fò àwọn irú àṣìṣe báyìí.
Àmọ́ tó bá jóbìnrin ló dánrú ẹ̀ wò, ẹ
Wàhálà máa ṣẹlẹ̀.
Ẹ̀yin náà sọ.
mọ̀ pé tó bá jẹ́ ìyá mi ni, ó dá ń sìn bí àǹtí mi kan tí mo fi ṣàpẹẹrẹ, tó bá ṣẹ̀ bímọ, ìyá mọ́mì wọn máa ń wá. Ẹ ó di pé ẹ bá gbélé, ẹ bá ìyá yẹn ṣàmọ máa ṣe ọmọ mi ló ń bímọ. Tó bá di ìgbà míì, ẹ ó yẹ ya ètè ṣe tó yẹ ya ẹgbẹ́rún yín, ẹ wá máa lọ lé yín. Ìyá ẹ̀ ni ẹ mọ̀ pé wọ́n á tún wò pé kí wọ́n máa lọ lé mi, ìyá ẹ̀ náà alágídá ṣe bẹ́ẹ̀ ní gbé báàgì, á sọ pé ẹ dẹ̀ fẹ́ gbé báàgì lóòótọ́, ìbọn ọmọ yín nìyẹn, ẹ filẹ̀. Ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ǹjẹ́ èèyàn lè bá ìyá ọkọ dán o?
Ó depend lórí ìbálòpọ̀ tó wà láàárín ìyàwó yẹn àti ìyá ọkọ.
Ìbáṣepọ̀ tó wà láàárín wọn.
Bẹ́ẹ̀ ni, ìbáṣepọ̀ tó ń pé àwọn ìyá ọkọ kan wà tó jẹ́ pé nǹkan téèyàn lè ṣe gan fún ìyá ọkọ yẹn, o lè má lè ṣe fún ìyá tó bí ẹ lọ́mọ. Ṣùgbọ́n Ọlọ́run má gbé àgbákò ìyá ọkọ kò ní. Àwọn ìyá ọkọ míì wà tó jẹ́ pé kódà pé ẹ kàn bu ọbẹ̀, ẹ fẹ́ràn méjì sórí oúnjẹ títí yín, ẹ fún ìyá lẹ́ran kan, wàhálà dé.
Sórí oúnjẹ,
Torí ẹ̀ ní
Tó bá dẹ̀ jẹ́ pé ẹlẹ́ran ni mí, tọkọ mi
Ẹ dáwọ́ ẹran dúró ni o.
Ẹ máa ṣe sùúrù kí ìyá fi padà
Ẹ dáwọ́ ẹran dúró ni o.
Ọ̀rọ̀ nǹkan tẹ̀ ń sọ yìí kò máa ń ṣe nǹkan eré, nítorí oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lórí káàkiri, pápá ìrírí tá à ń gbọ́ tó ń da ìdílé rú láàárín ìyá àti ìyá ọkọ.
tó sì ń da ìdílé rú púpọ̀.
Ẹlòmíì, ó dàbí nǹkan kan tí mo gbọ́, ó ní ọmọbìnrin ìyá ọkọ ẹ̀ wá kí wọ́n lé. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin míì gbà mí, a máa ń like my husband and I, mi àtọkọ mi ni o.
Me and my husband.
Tọkọ tọ́lọ̀ tó bá wá ṣe, tọ́lọ̀ tó wá bless ọkọ wa, tó tún wá ní mọ́tò kékeré kan, ṣe rí àyè wájú yẹn, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá wa dùn. Lóde ọjọ́ Sunday kan tó fẹ́ lọ sí ilé ìjọsìn, kó tó di pé wọ́n bọ̀tà kẹ, ìyá ti sáré bọ̀tà sí lọ jókòó síwájú. Ni ọmọbìnrin yẹn bá bọ́tọ̀ bá ní, "Mọ́mì, ẹ lọ jókòó sẹ́yìn mà."
Ẹ̀yìn láyé yín wà.
Ẹ ṣe rí irú obìnrin bẹ́ẹ̀, ẹ̀kọ́ ẹ̀ ò tí tó náà ni. Ṣe rí nǹkan tó yẹ ká máa, ó yẹ kí, bí mo ṣe sọ pé ó yẹ kí èèyàn máa ní àfojúfò. Ìgbà mélòó ni ìyá fẹ́ lò pẹ̀lú yín? Ah ah, kò sí bó ṣe lè burú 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 tó, ìyá ò lè gbé pẹ̀lú yín fọ́dún 8.
Tó bá jẹ́ ìyá tó sick ńkọ́?
Ara wọn yá o.
Ọlọ́run jẹ́ kí Ọlọ́run jẹ́ rí aburú.
Tó bá jẹ́ ìyá tára wọn ìyá tó sọ pé Tó bá jẹ́ ọkọ ẹni last born tí ò sẹ́ni kankan tó wà pẹ̀lú ìyá tán ní pé tí gbogbo ẹbí pélé ẹ lórí tán ní péjú o, torí ìwọ ni ẹ dẹ̀ mọ̀ pé kinní kan o, ẹ bóyá kó bá mú ìyá sọ́dọ̀ kí pé kinní kan kinní kan.
Kó mú ìyá sọ́dọ̀.
Ṣe wá rí àpọ́nlé ni. Kò sí ẹ̀ṣẹ̀ ń bi pé kí ìyá jókòó síwájú.
Àpọ́nlé ni pé
Ìgbà mélòó lẹ fẹ́ fi wọkọ̀ débi tẹ́ ń lọ? Ah, ah, ìgbà mélòó? Ṣé rí, mo ti sọ pé àwọn nǹkan wọ̀nyí À ń ra lé ọkọ gbé fún ara wa
Ní ìwòye tèmi tiẹ̀ lélẹ̀, tá a bá ti ṣe lè ní tá a ṣe lọ́la, tí ìyá yìí rí i pé ah, ọmọlúàbí níyàwó ọmọ mi o, fúnra ìyá gan ló máa fúnra ẹ̀ ní ìkìlọ̀ pé.
Ẹ dàpọ̀ ẹ tí ì bá wọn ìyá kan pàdé, ẹ tí ì bá wọn ìyá kan tó yẹ pé aláṣejù ni wọ́n, àwọn ìyá kan tó yẹ pé tójú bọlé. Ẹ má bínú o, torí ìyá náà lèmi náà lọ́jọ́ kan. Àwọn ìyá mi wà tó yẹ pé wọ́n mú ọmọ wọn bẹ́ẹ̀ pé ọmọ ọmọ ọlọ́mọ náà kọ́ lèmi.
Tẹ́wá rí o, kò sí nǹkan tí wọ́n ní, kò sí ohun tí àdúrà ṣe tì. Tó bá ti di kọ̀rọ̀ǹgídá pé ìyá ló bí oṣù 4 5, ìyá ò change àyè. Ìkọ́ tèmi rí ní tó lóbìnrin pàtàkì jùlọ ni pé Ọlọ́run, mo fàyà lé ẹ lọ́wọ́ o.
Ṣàánú mi. Àdúrà bẹ́ẹ̀ kọ́ tí ní ó ń fi mí bú.
No, àwọn gbọ́ àdúrà bẹ́ẹ̀ sókè.
Ẹ̀yin náà ṣe máa gbàdúrà bẹ́ẹ̀ sókè.
Àdúrà ìdákẹ́jẹ́ èèyàn máa fi gbà. Ọlọ́run dẹ̀ ń gbàdúrà fún ọjọ́ kan.
Tádùrà ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, tó bá ti di wípé ó ti ń di ìnilára, tí èèyàn ti ń feel uncomfortable, bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, pàtàkì jùlọ ni pé fi lé Ọlọ́run lọ́wọ́. Even nílé ọkọ, tí ó bá ti di pé ọkọ ní èèyàn lára, Ọlọ́run wọ́n bá mi dá sí.
La máa gbà.
Bóyá ká tètè máa gbà láti sí lọ.
Ẹ ká máa gbà ní mí lára.
ìyá ọkọ tó máa Ní mí lára.
Ọlọ́ba mi pẹ̀tù sọ́kàn rẹ o.
Kọ́lọ́ bá mi yí wọn lọ́kàn, á lè gbàdúrà kú fún wọn.
Wọn ò ní kú.
Wọn tiẹ̀ ní kú. Kọ́lọ́ bá wa yí wọn lọ́kàn.
Bẹ́ẹ̀ni, àdúrà tó ṣe kókó jù náà nìyẹn.
Ìyá ọkọ tó máa ṣe mí bí ọmọ, tó máa ṣe mí bí, tó máa mú mi bí ọmọ tiẹ̀ gangan. Nítorí ẹ mọ̀ pé gbogbo nǹkan tá à ń sọ yìí, tó bá bímọ obìnrin, ìwọ mọ nǹkan tí ìyá ọkọ
ọmọ ẹ náà máa ṣe fún.
Bóyá ká tètè máa gbà láti sìn lọ. Ó dáná kó tó di pé a bọ́ sí ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn. Bí a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Nígbà tí a bá padà dé, ẹ ní àǹfààní láti pè wá láti bá wa dá sí ọ̀rọ̀ tá a mú wá lórí ètò yìí. À ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ̀yin aráalé. Ṣé ẹ̀ ń gbádùn wa? Mo mọ̀ dájú pé ẹ tẹ̀ gbọ́dọ̀ gbádùn wa, nítorí ètò Obìnrin ni Mí, òun náà ni a wà, ibi tí a ti máa ń sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé àwa obìnrin, nílé ọkọ ni, ní àdúgbò ni, ní ilé ìtajà ni, gbogbo ohun tó bá ti jẹ mọ́ obìnrin ni a máa ń gbéyẹ̀wò lórí ètò Obìnrin ni Mí. Àlejò wa sì wà níkàlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀, wọ́n ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wa láti ẹ̀ẹ̀kan. Ẹ máa tún bá wa bọ̀ bí a ṣe ń lọ lórí ètò fún títí òní. Àlejò wa.
Bóyá kẹ́ máa bọ́rọ̀ yín lọ, àmọ́ kó tó di pé ẹ máa bọ́rọ̀ yín lọ, ẹ̀yin aráalé, àsìkò ti tó láti pè láti bá wa dá sí ètò àmúwá lórí ètò yìí.
Ẹ bá wa pè wọlé.
Ẹ pè, ẹ má gbàgbé, tẹ́ bá ti pè wọlé, tá a bá ti gbẹ́jọ́, bá wa yí ẹ̀rọ yín sílẹ̀, torí etí wa ń kàn kì í gbọ́ méjì.
Etí Ìgbéjì.
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ ṣeun, ẹ bá wa dá sétò. Ẹ̀hẹ́, ẹlẹ́ẹ̀kejì tí àlejò ó dà ń pẹ́ sọ pé ẹ ká yan ọkùnrin gẹ́gẹ́ bí mímọ̀ bóyá òun ni o.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́
tímọ́tímọ́. Nígbà tí a sì wà nínú ìbáṣepọ̀ pẹ̀lú ẹnìkan tí a fẹ́ fẹ́ sọ́nà, ṣó lẹ́tọ̀ọ́, tàbí pé bóyá gẹ́gẹ́ bí ìyàwó ní ọ̀dẹ̀ ọkọ, ṣó tọ̀nà fún wa láti tún ní ọ̀rẹ́ ọkùnrin míì?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ nǹkan táwọn olóyìnbó ń pè ní bestie, ṣó lẹ́tọ̀ọ́ láti máa ṣe bẹ́ẹ̀ nínú ìgbéyàwó?
Ẹ ṣé olóòtú. Ní tèmi, Kò sí nǹkan tó bad, kò sí nǹkan tó bàjẹ́ nínú kéèyàn sọ pé òun fẹ́ yan ọ̀rẹ́ ọkùnrin. Ṣùgbọ́n Yorùbá máa ń pa òwe kan pé eré kí lajá ń bẹ́kùn ṣe. Bẹ́ẹ̀ ni, ẹkùn lajá ní ọkùnrin, ajá ni mò ń pè ní obìnrin. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kò sí Ọlọ́run fún àwa obìnrin ní ẹ̀bùn tó jẹ́ pé àwò má lè pajúdé la jẹ́. Kò sí bí bó ṣe lè gbẹ tó, bó gbẹ tó rú mi yìí, àyìn tó sì máa wẹ̀ pé, ah, kíní yìí jẹ́ lọ àbí kí n má lọ. Ṣó yé yín? So ní tèmi, kò ń ṣe nǹkan tó dáa kóbìnrin sọ pé òun fẹ́ yan best friend ní ọ̀rẹ́ ọkùnrin.
Jẹ́rí ibi tẹ́ bá dé yẹn, já gbọ́ nǹkan tí ẹni ìfẹ́ sọ. Hello, ìyẹn ti jẹ́ Ẹ sọ pé kò sí nǹkan tó
Ó ti rí. Tó burú.
Kò dáa.
Kò dáa.
Kò dáa.
Kí ni ìdí tí ò ṣe dáa?
Ẹ ṣe olóòtú. Ìdí tí kò fi dáa ni wípé ọ̀nà méjì ló pín sí. Sorry, ó dáa, kò tún dáa.
Tún dáa.
Kẹ́ tó sọ, bóyá ká sáré gbé ìpè yìí. Hello. Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o. Kí lorúkọ yín àti ibi lẹ ti ń pè?
Orúkọ mi ni Máyọ̀kún láti ìlú Oǹdó.
Ó dáa, ẹ ṣeun.
Ẹ káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí.
Tí n tí kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan ni mo fẹ́ dá sí wípé ìyá ọkọ àti ìyàwó. Àlejò wá sí àlejò sílẹ̀ kan, wọ́n sọ pé ẹran méjì ẹran kan ló lè fàjà. Ní tèmi ni òun ní àwọn kan wíwà tó ń pè fún àwọn ọmọ mi kò dáa. Níbi ò dáa ò lórúkọ méjì, kò dáa náà Ìyá ọkọ nìyá ọkọ máa jẹ́.
Kò dáa ló ń jẹ́.
Ọ̀wọ̀ tá a bá máa bù fún ìyá ọkọ, ká bù fún ìyàwó náà, ká bù fún àwọn ọ̀rẹ́ wa. Ṣé tọ́rẹ̀ yín bá wá ṣe fúnra yín lẹ́ran méjì, ẹ wá fọ̀rẹ́ yín lẹ́yọ kan? Kò ṣeé ṣe. Nítorí náà ó yẹ kí a ṣe fún gbogbo ẹ̀jẹ̀ ká gbéyẹ̀wò ká tó lè sọ pé ìyá ọkọ kan ṣe burúkú àbí kò ṣe burúkú. Àwọn ìgbésẹ̀ ẹ ṣé o.
Ó dáa o, ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀.
Hello. Ìyẹn ti já. Ẹni ó pín sọ́nà méjì, ó dáa, kò tún dáa.
Ó dáa, kò dáa. Tó bá jẹ́ pé bóyá kó tó sọ pé bí ó wọlé ọkọ, bí ẹ ṣe ń ṣe boyfriend and girlfriend, ẹ mọ̀ pé ìgbà míì máa wà tẹ́ pé ọpọlọ ọkùnrin ó bí mọ́ bí fẹ́ sọ, ó ní bí àwọn ọkùnrin ṣe máa ń rí relationship yàtọ̀ sí báwọn obìnrin ṣe ń rí.
Máa ń rí.
Ó lè fi ṣe olùbádámọ̀ràn nídìí ọ̀rọ̀ pé à ẹ jọ̀ọ́, ẹ là mí lóye o.
nìkan
Lóòótọ́ kò dá kí èèyàn máa fi ẹnì kẹta sí ọ̀rọ̀ relationship èèyàn, ṣùgbọ́n gbà míì èèyàn nídìí ẹni tó lè máa tọ́yàn Sọ́nà tó bá wo.
sọ́nà.
Ẹ kúrọ̀lẹ́ o. Kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè?
Ẹ kúrọ̀lẹ́.
A gbọ́ yín dáadáa, kí lẹ pé?
Orúkọ mi tẹ̀lé láti bẹ̀rẹ̀ láti Oǹdó.
Ó dáa, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá wa dá sétò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀sà ẹ̀ máa ẹ̀kú iṣẹ́ takuntakun lórí àwọn obìnrin ṣé máa iléeṣẹ́ tó lè jẹ́ náà.
Àmín.
Ṣé eléyìí tẹ sọ wípé ìbúra ẹ̀rọ méjì ẹ̀rọ kan? Ẹ̀rọ láti lọ ní ìyọkọ̀. Máa mú ẹ̀rọ kan sí ẹ̀rọ tí wọn tí mo méjì tèmi kò sí kó bá wọ̀ ọ́. Tó èyí tí wọ́n ti mú màá fi kí tètè wọn gẹ́ tún ju tèmi lọ. Tó kò sí bí wọ́n lè fẹ́ lò ní àyẹ̀ pẹ́ ìgbẹ́ padà tó bá yá. Tó gbogbo àwọn ìmọ̀ ara wọ̀ sí ọlọ́kàn iye kígbàkigbà fẹ́ lò ká faradà tí wọ́n á fi lọ. Ẹ̀jú bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀. Ẹ rí i pé ọ̀rọ̀ ìfaradà ní gbogbo wọn ń tẹnumọ́ látàárọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìfaradà ṣe pàtàkì nílé ọkọ.
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí ẹ ti ṣe ń ṣàlàyé lọ pé tó bá jẹ́ ẹ̀sìn bára yín dọ̀rẹ́ ni tí ó sì ṣe kinní.
Bẹ́ẹ̀ni. So o lè yan, o lè wo pé ah, ọkùnrin máa mọ nǹkan tọkùnrin lè ṣe àti nǹkan tí ọkùnrin ò lè ṣe. Wọ́n mọ ara wọn dáadáa. So o lè máa bí, ah, lágbájá báyìí, mo máa fẹ́ gbé ìgbésẹ̀ báyìí, báwo lẹ ṣe rò pé kí n ṣe ṣe? Kò ń ṣe wípé wàá wá ní ẹ he is my best friend. There was a ó ní tá àsìkò kan tí mo wà ní iléèwé tí àwọn èèyàn máa sọ pé my school father.
Bẹ́ẹ̀ ni.
School father, school father.
Ó sì ń ṣẹlẹ̀ dí sí.
Ọ̀rẹ́ mi kan á oní school father ẹni òun gbàṣọ school father wá sí hostel, òun fọ̀ ọ́.
Òun fọ̀ láì ṣe ìyàwó ẹ̀.
School father ló wá sùn tiẹ̀ ní hostel room.
Tó yẹ kọjá school father o.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè?
Ní Janet.
Ó dáa, ẹ bá wa dá sétò.
Ẹ bá wa dá sétò.
Janet láti bo?
Ah, ṣé ò ti re báwọn?
À ń gbọ́ yín o. Òyìn ti rí. Hello.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tẹ̀ ẹ sọ pé
Pé school father bàbá mi níléèwé, school father wá ń sùn sí orí hostel room ẹ.
Hostel.
Ẹni tó lè jẹ́ àfẹ́sọ́nà tó ti rò wọ́pọ̀ pé à ń parí báyìí, à ń sábà èmi àti ọmọbìnrin yìí a fẹ́ra wa sílé.
Ó di
Ó dé, ó bá ó ti ń gbọ́ fìrífìrí pé.
Hello. Ẹ kúrọ̀lẹ́ o, kí lorúkọ yín àti bọ́lẹ̀ tí ń pè o?
Ẹgbẹ́ mi ò ẹ̀lọ́ ló ń sọ̀rọ̀ láti ìgbà.
Ẹ sọ̀rọ̀ sókè, àgbọ́ yín.
Àgbọ́ yín dáadáa.
Mr. Ìgbé ṣùgbọ́n.
Ó dà, ẹ bá wa dá sétò. Bẹ́ẹ̀ ni.
Mo béèrè lọ́wọ́ àlejò yẹn. Wọ́n ti marry?
Wọ́n níṣẹ́ ti marry.
Rárá o, ó kù díẹ̀ mà.
Bẹ́ẹ̀.
Ah, that's very good. Olúwa lọ fún yín lọ́gbọ́n.
Àmín.
Ọgbọ́n àti òye yín, sùúrù, Olúwa tó fi kún fún yín.
Àmín.
You are very intelligent. That's just all I want to. Gbogbo tó ń tẹ́lẹ̀ gbogbo àbẹ̀rẹ̀ sọ ni ló bá mu. Ló yẹ kéèyàn máa ní, ló yẹ kéèyàn máa ṣe. So atọ́kùn náà mọ̀ ọ́n náà ń gbé yín. Òótọ́ ni, tí ọ̀gá wà ní no matter the time your level or anything, ó fẹ́ bá tó bẹ́ẹ̀ kí ìgbà farabalẹ̀.
Ó dáa.
Àgbà ìmọ̀ kó má kà mí gbà.
Bẹ́ẹ̀ ni.
Ilé ọgbẹ́ ilé ẹ̀kọ́ làwọn Yorùbá wí.
Ó dáa, ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé. Ó dáa, àlejò wa, ìmọ̀ bá ọ̀rọ̀ yín lọ.
So ìgbà tí àfẹ́sọ́nà dé, ó ti ń gbọ́ fìrífìrí pé àfẹ́sọ́nà òun níléèwé pé ó ń rìn, yes, pé ó ń rìn ìrìn àwọn ìrìn kan tí kò dáa, òun àti school father. Ó dé, ó bá wọn níbi tí wọ́n jọ jókòó sórí bẹ́ẹ̀dì, tó fọwọ́ kọ lọ́rùn, tó ń jọ ń ṣe eré gele.
Eré kí lajá ṣe.
Ìgbà tó dé, àfẹ́sọ́nà dé, ó fẹ́ ṣàlàyé pé ah, school father òun ni òun ni best friend òun, ìyẹn ah eléyìí ti kọjá
Father mi.
Ti kọjá school father.
best friend. Nǹkan tó parí ọ̀rọ̀ àfẹ́ra àfẹ́ra wọn nìyẹn.
Ìyẹn ni pé wọ́n fẹ́ béèrè pé so ìbádọ́rẹ̀ẹ́ ọkùnrin àtobìnrin kò sí ní kí nǹkan míì má wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o, kí lorúkọ yín àti bọ́lẹ̀ tí ń pè?
Wọ́n ń pè láti Ọbáfẹ́mi ní Ogun State. Ọdún májú àgbẹ̀ lórúkọ mi.
Ó dáa, ẹ ṣé.
Ẹ bá wa dá sétò.
Ẹni tó ń sọ̀rọ̀ tó fara nìyẹn lórí ẹni wọn ẹni gbogbo yín náà ló lọ papọ̀. Hello.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè o.
Àgbọ̀ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹni tí ó ń sọ̀rọ̀ tó wà nìyẹn. Wọ́n ń gbọ́ mi láì.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín.
Ẹni ẹ mo láti bí wọ́n ṣe ń sọ̀rọ̀.
Ẹ ṣé.
Báyọ̀ tó wọ́n tó sọ̀rọ̀ yẹn bá tó bẹ́ẹ̀ ni gbogbo àwọn obìnrin wíwà ni àwọn nǹkan ọmọ ọmọ nílé. Bẹ́ẹ̀ni, ẹ ti sọ̀rọ̀ pé ọ̀rọ̀ obìnrin, ọ̀rọ̀ ìyá Tàbí ọ̀rọ̀ torí pé àti àti sùúrù ló béèrè.
Ìyá ọkọ.
Ẹ̀rọ bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni lórí ọ̀rọ̀ tí ó ní ẹ̀ ọkùnrin. Ọ̀tọ̀ àti iná ni. Lọ́tọ̀ àti iná wájọ padà àwọn máa gbiná ni. Ó ṣùgbọ́n ìṣọba kò lórúkọ méjì dá ló ń jẹ́.
Ó dáa, ẹ ṣé. Gbogbo àwọn àlejò tó pè sórí ètò.
Ni wọ́n ń sọ kàdà sájà fún yín pé
Inú tèmi kan dùn fún bọ̀dá tán tí Ọlọ́run jogún irú ìyàwó báyìí Ó dà ń pẹ́ Ẹ̀yin ṣe irú ìyàwó tó máa ní mọ́mì ẹ wò ó lọ́wọ́ tẹ wá ìgòdì mọ̀ ó wà nù.
báyìí fún aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ. Wọn ò ṣe ìyàwó ṣàkúṣàkú.
Ṣé mo ké mo ti wo eré kan tí ọmọbìnrin yẹn tí ìyá ọkọ ẹ̀ wá, tí ọkọ ẹ̀ ń wá pé èdè mọ́ pọ̀ àwọn ìyá ọkọ ọkùnrin nígbà tẹ máa dé, obìnrin yẹn ti ṣiṣẹ́ lọ, ẹ dé ní bí aago 6 tó ti rẹ̀ torí tiẹ̀ ó gbàyè Ìyá ọkọ mi ti wà nílé òun, ó dẹ̀ dé tá ẹ̀dẹ̀ ẹni ẹ fẹ́ jẹ iyán, iyán àtọbẹ̀ ẹ̀fọ́.
Tó ti rẹ̀, tó ti ṣiṣẹ́ lọ látàárọ̀. Ha. Hey.
Ìyẹn dẹ̀ ní ẹ wo mọ́mì, kò síyán lórí roster wa lálẹ́ yìí, kò síyán, Golden Morn ló wà ń bẹ̀ bóyá kẹ́.
Kíyà ṣe sùúrù.
Yorùbá ní ọ̀rọ̀ ló ń yọ obì lápò, ọ̀rọ̀ dẹ̀ tún lè yọ idà lápò.
Nírú nǹkan tó ti rẹ̀ yín, ó ti rẹ̀ yín Ẹ tún máa wò kọ́lọ̀ wá fi kẹ́ yín, kò ní sí ọ̀nkúnlé.
Tẹ́ ti ṣiṣẹ́ lọ látàárọ̀. Ẹ̀hẹ̀, ó wá jẹ́ yìí nìkan.
Ó wá kẹ́yìn ọmọ mẹ́rin lé.
Ìyá sí láwọn fẹ́ jẹ iyán àti àtọbẹ̀ ẹ̀fọ́.
Màmá dẹ̀ láwọn fẹ́ jẹ iyán àtọbẹ̀ ẹ̀fọ́, àǹtí Kìkì.
Olóòtú, ṣe rí mú sọ, ọ̀rọ̀ ló ń yọ obì lápò, ọ̀rọ̀ ló ń yọ idà lápò.
Ẹ jẹ́ kọ́rọ̀ ẹ Yorùbá lápò bí mo ṣe jẹ́
Ṣẹ́rí kò sí bó ṣe rẹ èèyàn tó láyé yìí, kò sẹ́ni tí ò sínwín, kò dẹ̀ sẹ́ni tí ò ní ìwà tútù.
Ṣe rí bí ó ṣe dé tó mọ̀ pé ó ti rẹ̀ ẹ́ náà ní ọkàn ara títí ẹ̀ gan, tó bá jẹ́ obìnrin gidi tó kọ́ nílé, tó gbẹ̀kọ́, ó yẹ kó ti mọ̀ pé dandan ó gbọ́dọ̀ lọ sílé lọ dáná. Gbogbo alámọ̀ pé iyán gúngún iṣẹ́ wàhálà ni. Ìyá ọkọ ní kò gúnyán tó wọ́n dẹ̀ wọ́n rí ẹ̀ pó rẹ̀ pó ṣe wàhálà látàárọ̀. Ah, mọ́mì, ah, iyán tẹ́ fẹ́ jẹ yẹn gan lówó èmi fúnra lára mi jẹ, ṣùgbọ́n màámi, ẹ̀ẹ́dẹ̀jọ́.
Pẹ̀lú sùúrù.
Bóyá ká ro pando.
Ẹ kò ní pando, ìyá kan mi ò jẹ pando.
Ká jẹ nǹkan
Mọ́mì, ẹ̀ẹ́dẹ̀jọ́, ẹ wò, tó bá dalẹ̀, Ọlọ́run, mo promise yín, màá bá yín gúnyán.
Pẹ̀lú ẹ̀rín àtọ̀yàyà.
Bẹ́ẹ̀ ni, ìyá yẹn gan, ah ah, tó bá ti wá di pé ìyá ò fẹ́ gbà, ah, ṣé yẹn ni, kò sí wàhálà, ẹ̀ má wọrí, ìwọ̀nba strength tó bá nìyẹn ó lè kù Ẹ fi gún.
Ká tún gúnyán.
Àlejò wa, ṣọ́ta yín lójú pé nǹkan tẹ́ máa ṣe lélẹ́yìí?
Ọlọ́run ọkọ̀ àmọ́ ṣe.
Ṣé gbọ́, Ọlọ́run akọ àmọ́ ṣe náà sọ.
Ẹ mọ̀ pé ìgbà kan mọ́ àti ẹgbẹ́ kò ní sí agbára kan. Ṣé pé tí Ẹ wo mọ́mì, mo bẹ̀ yín torí ti Ọlọ́run, mo bẹ̀ yín torí ọmọ yóò sì lé o.
Bẹ́ẹ̀ ni, tó ti máa rẹ̀ yín.
Ẹ kọ́kọ́ lọ.
Ẹ̀gún yán kíláàsì. Tẹ bá bẹ̀ ìyá, ìyá náà gbọ́ nígbà tí ó ṣe pé bóyá nǹkan míì wà ń bẹ̀ àbí bóyá wọ́n fẹ́ tẹ bá tẹ̀ tí ṣe rí nǹkan tí mo ibi tí mo ti ń fa ọ̀rọ̀ sùúrù nìyẹn. Kò sí bó ṣe fẹ́ ro tó ṣe fẹ́ rẹ̀ yín tó, tọkọ yín bá dé, tó bá ní jẹ́ ká gorí, kó bá ní jẹ́ ká ṣeré.
Tó bá ló Tẹ máa ló rẹ̀ yín.
Ṣe ni.
Àwọn ìgbà kan máa wà tá a máa sọ fún daddy pé wo sórí apá ẹ̀, apá tó gbọ́wọ́lé yẹn gan-an.
Apá yẹn kọ gógó.
Ọkọ yín nìyẹn, ọkọ yín ni. Iye ọkọ ò lè understand. Bẹ́ẹ̀ ni.
Ìyá ọkọ tí débẹ̀ rí, wọ́n fi ṣèyàwó rí.
Ọ̀rọ̀ lànà o.
Ó dáa, mo ti gbọ́ yín, ẹ já gbé pè.
Àǹtí Kìkì ibà.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Ẹ kúrọ̀lẹ́, kí lorúkọ yín àti bọ́lá tí ń pè?
Ah. Ẹ bá wa pè padà.
Ẹ bá wa pè padà, àgbọ̀ nǹkan tẹ́ ẹ sọ dáadáa.
Àgbọ̀ rárá.
Ẹ̀hẹ́n, ẹ sọ pé ibi tó rẹ̀ mí teyín teyín, tọkàntọkàn, kí n sì gúnyán fún ìyá.
Kẹgúnyán fún ìyá. Ṣé ṣó dá yín lójú pé nǹkan tẹ́ máa ṣe lélẹ̀, àǹtí Kìkì?
Ọlọ́run ràn wá lọ́wọ́. Bí mo ṣe sọ, kò sẹ́ni tó pè, kò séèyàn tó pè, ṣùgbọ́n ní tèmi, tí bá ti di pé ìyá fẹ́ sọ di kànrán gidá pé dandan dandan iyán yìí náà ni, ah, mọ́mì, ṣé kí n sáré lọ bá yín rà wá? Tó bá ti mọ̀ pé mi ò lè gun.
Ṣé ìyá ò ní gbà sódì pé àbí bẹ́ẹ̀ ṣe máa róúnjẹ jẹ fún
Kọ́nà máa tún sọ fún wọn, mọ́mì, ẹ̀wọ̀ mọ́tò, ó tẹ̀ wù mí kí n gbé yín jáde lónìí, kò wù mí o.
Àǹtí Kìkì, àwọn
Àwọn ìyá kan wà, àwọn ìgbọ́ wọn ìgbọ́ wọn ìgbà.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ máa bá wa yín ẹ̀rọ
Yí ẹ̀rọ yín sílẹ̀ tẹ́ bá fẹ́ pè wá ká gbọ́ dáadáa, ẹ yí sílẹ̀.
amóhùnmáwòrán yín sílẹ̀.
Tẹ́ bá dẹ̀ A ti gbé èpè yín, kẹ́ sọ̀rọ̀ sókè ká lè gbọ́ tẹ́ ń sọ.
Etí ògbéjì. Bẹ́ẹ̀ ni.
Ẹ àǹtí Kìkì, ẹ já padà lọ sórí ṣe rọ̀rọ̀ yẹn ọkọ yìí kì í ṣe ní la máa parí ẹ̀.
Láíláí.
Torí ó dàpọ̀ a máa nílò láti bá àwọn ìyá ọkọ àti bàbá ọkọ Ẹ mọ̀ pé tèmi ni pé àwọn bàbá ọkọ yẹn, oh Lord, bóyá àwọn tí mo ti rí ni o, àti pé daddy mi náà bàbá ọkọ ni wọ́n.
Kọ wá sórí ètò. Bẹ́ẹ̀ni.
Daddy mi ò yọ wọn yọ
Wọ́n ní sùúrù, wọn lápọ́n.
Èèyàn yàtọ̀ síra wọn.
Àwọn bàbá ọkọ máa ń yọ̀yàn lẹ́nu.
Wọn ìlápọ́n.
Èèyàn yàtọ̀ síra wọn. Ok, irú ìyá ọkọ tó ìyá àwọn ìyá kan míì náà wà tó pé fìtínà táwọn náà rí nígbà nílé ọkọ làwọn náà pé ah, èmi
nílé ọkọ.
Ṣó wá yẹ ká fi búburú sọ búburú?
gan ń ṣe síá fáwọn ọmọ mi.
Ṣó wá yẹ ká fi búburú
Ẹ gbogbo ọkọ la mọ̀ bẹ́ẹ̀.
Ṣé àwọn báwọn náà lọ́mọbìnrin tó wà nílé ọkọ ń bì kan?
Àwọn míì kan tiẹ̀ lè má bímọ obìnrin. Ẹ mọ̀ kódà pé àwọn ìyá tó máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n bímọ obìnrin, ọmọkùnrin ni wọ́n ò pé nǹkan tó lè mú mi tí n bá tọ́ ọmọ yìí débi tí mo tọ́ dé, ṣé wọ́n máa Wàá sọ pé o fẹ́ fẹ́ ọmọ ó ní ọ̀rẹ́ mi kan tó súnmọ́ mi tó ṣèyàwó, tó ní ìyá ọkọ òun máa ń gbé oúnjẹ wá fún ọkọ òun.
Ṣé o lè rí fẹ́?
Ó ní tó bá dẹ̀ ti gbé wá, ó ní, "Ah, mummy, ẹ ṣé o."
Wọ́n á tún jọ jẹ́ pẹ̀lú ẹ̀rín.
Obìnrin gidi ni, kò fẹ́ kó lé ọkọ ni. Òkè tí yàrá gbóúnjẹ wá.
Ṣé kì í ṣàṣejù ni ìyá ọkọ tó ń dáná wá fọ́mọ ẹ̀ lẹ́yìn tó ti fẹ́ yàwó?
Tó máa gbóúnjẹ fọ́mọ ẹ̀.
Ṣe é rí ọ̀rẹ́ yín Ọ̀rẹ́ yín tó sọ pé ẹ ṣé o, mọ́mí, ẹ ṣe tọ́jọ́ jókòó tọ́jọ́ ẹjọ́, ṣé wọ́n gúnyán kan tó jẹun yẹn ni, àbí ṣó ni wọ́n sọ fún àwọn lápá kan tó jẹ wọ́n ò nira jẹ́?
Àǹtí Kìkì, mo ti gbọ́.
Ṣùgbọ́n tó bá padà yá, tó bá padà tó bá mo sọ pé àdúrà ó ṣe pàtàkì.
Ṣé mo pé títí di wákàtí ìyá ọkọ yẹn ṣì ń gbóúnjẹ fún Ó máa tún wọ́ ọmọ ẹ̀ lọ síbi iṣẹ́ agbójẹ.
Ìyá ọkọ yẹn ṣì ń gbé, kó máa gbé wá. Kó máa gbé ọjọ́ kan.
Ẹ wá, àǹtí Kìkì, mo ti gbọ́. Ẹ kúrọ̀lẹ́.
Ìyẹn lè ó lẹ́kì tó lẹ́tíkẹ́.
Ọjọ́ kan, ìyá ọkọ fúnra rẹ̀, ó lè jẹ́ àlejò kan, ó lè jẹ́ nínú ẹbí ọkọ tàbí ọ̀rẹ́ ọkọ tó súnmọ́ ìyá ló kàn déédéé wá kankan.
Miracle will happen, kò sí ní nǹkan kan máa ṣe.
Ẹ̀ẹ́dẹ̀ mú kọ́wé ọkọ ní kó máa dáná fún wọn, kó máa ṣe lé kan ní.
Tí ò bá wá ṣẹlẹ̀ ńkọ́?
Kí lẹ fẹ́ ṣe fún?
Ṣáàdúró epo tó fi ń ṣe nǹkan fọ́kọ.
Ṣe tún wá rí ṣe tún ẹ̀hẹ́n, ọ̀nà míì tún wà. Ìgbà tí ó bá ti dólógún pé ìyá ń gbóúnjẹ, wọ́n gbóúnjẹ, wọ́n gbóúnjẹ, wọ́n gbóúnjẹ wá, ṣe bí ìyá ló bí ọmọ, ọmọ gbọ́dọ̀ mọ bó ṣe ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀ tó fi ń gbọ́. Ọmọdé ní ọkọ tí tèmi.
Bẹ́ẹ̀ni.
Ọkọ ẹwà, àwọn ọ̀rọ̀ kan wà tán kì í sọ ní ojúmọ́mọ́ ní orí ọ̀rọ̀ ilé ọlọ́kọdé yìí, òru ni.
tó jẹ́ pé
Òru la máa sọ.
Táwọn olóyìnbó ń pè ní pillow talk.
Ẹ jí ada fún yín mà, ẹ jí bàbá aláàgọ́ kan, olówó orí mi Àkànjí tí o mà ní bàjẹ́.
Alànà.
Tó bá lóun fẹ́ sùn, ẹ fi sílẹ̀.
Ìṣọ̀lá.
Tó bá ní òun disturb mi, jẹ́ kí n sùn, ẹ filẹ̀. Ààrẹ ò gbọ̀rọ̀ ní ọjọ́ yẹn.
àsìkò yẹn.
Kò sí ní ara wọn gbọ́dọ̀ máa gbọ́rọ̀ lọ́jọ́ kan. Sùúrù náà ni o, sùúrù lẹ tún máa ṣe.
Ẹ mọ̀ pé àwọn Yorùbá máa ń bọ̀ pé ìgbà kan wà tí àyè ọ̀rọ̀ máa wà tí kò ní sáyè, àyè dẹ̀ máa tún wà tí ò
tí kò ní sáyè.
Àti pàápàá jùlọ tó bá ti mọ̀ pé o ní ọ̀rọ̀ tó fẹ́ bá sọ bẹ́ẹ̀, wá ti fún ní gbogbo eré tó bá ti lè bá wọn ṣe, wá ti bá wọn ṣe.
ní sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Àwa jírù wọn ní kíni wọn níwò pé bóyá ó tún fẹ́ ṣe náà ni kó tó di pé adébẹ̀yìn bóyá kẹ́ jókòó náà.
Ọ̀rọ̀ wà.
Kò ń ṣe ìjà o, kò ń ṣe ohun yín le o.
Ohun mi ṣe Ohun mi ṣe rí ni, ohun mi ò le o.
Báwọn ṣe rí nìyẹn o.
Ohun yín ti ń le sọ́rọ̀ yẹn.
Ṣé mo pé ọ̀rẹ́ mi yẹn òun ṣe lórí bíi pé wo ó tiẹ̀ da ṣe bí.
Yes, ma. Ẹni tó fẹ́ ṣe tẹ́lẹ̀.
Díẹ̀ kúrò, díẹ̀ wàhálà kúrò lọ́rùn mi.
Àbí?
Ẹ kí mọ́mí ẹ̀ kú máa gbé breakfast tó bá dẹ̀ ti gbé wá, wọ́n jọ ń jẹ ni.
Kọ́ máa gbé wá.
O mọ kó ti gbé wá kó ti ra mọ́mí ìgbà wọlé máa gbé ìgbé wá.
Ah, tó bá tán.
Tó bá àwọn ayé gan pẹ́ padà sọ àwọn fúnra lára wọn lẹ́nu pé ó rí ìyá ọkọ ló ń gbé ìgbín wá fún.
Wọn ò lè sọ wọ́n lè Wọ́n dẹ̀ jọ ń jẹ.
So ní tèmi, á pe ọkọ ẹ̀ lóru ni, olówó orí mi, bá mi bá mi ní kí mọ́mí máa gbóúnjẹ wá o.
Ó ti bárakú.
Ẹ sọ ní sọ pé ìyá mi náà ni, àjọ ni mọ́mí ni.
Àgbékalẹ̀ ọ̀rọ̀ ó ṣe pàtàkì.
Á dáa fún yín, ṣùgbọ́n bí mo ṣe ń wò ó yìí, ìwọ náà wò, ìgbà míì máa wà tó jẹ́ pé rice ni mọ́mì máa sè wá, tó jẹ́ pé bóyá ẹ̀wà ló wù mí jẹ. Mọ́mì ò ṣáà lè gbóúnjẹ wá kí n sọ pé mi ò jẹ. Ẹ tún wá jẹ́ kó yẹ ọkọ yín pé kò ṣe pé fi ń jà o. Mi ò sọ pé kẹ́ ẹ bá mọ́mì jà o, mo kàn ń sọ ní sọ pé tó bá tẹ̀ jẹ́ pé a kàn máa gbé wá lẹ́ẹ̀kan lọ́sẹ̀, Ṣó ti yẹ yín?
Ẹ̀ẹ̀kan, ẹ̀kọ̀ọ̀kan. Kó má jojoojúmọ́.
Ẹ̀ka tẹ̀. Irú sísọ yẹn gan, ọkọ yẹn gan pé ṣùgbọ́n tó ní olórí mi ṣe ẹ̀wẹ̀ bá ń sọ fún ẹ bá ń sọ fún ẹ sọ fún ẹ pé à ń si èrè o. Ìyẹn wọn gbọ́njẹ wọn, ọkọ gan wọ̀ pé ìwọ gan sínwín tó yẹ yín ọ̀rọ̀ dẹ̀ ní níyànjú.
Ní wàhálà bá bẹ́lẹ̀.
So pẹ̀lẹ́kùtù èèyàn fi ń yọ ọsẹ̀ ní kinní kan, ẹ mọ́ bínú.
A ní kíákíá, mo fẹ́ sáré bèrè kíní kan kó tó di pé a lọ sí ètò kan. Àwọn ìyá ọkọ tó máa ń fẹ́ kí ìyàwó ọmọ wọn kó wá máa dáná tó bá ń ṣèpàdé ẹbí, ìyàwó lẹ́kọ̀ọ́ sí yẹn, ṣé nírú ayé tá a wà báyìí, àǹtí Kìkì, ẹ sì lè lọ dáná lé ọkọ àbẹ́ ẹ̀ fi pé bóyá kẹ́ ẹ gbà wọn olópò káwọn ẹ lọ ṣojú tí yín lọ́hùn-ún?
Ojú ò lẹ fi wò ó. Kán kú wá bá wọn gbárùkù tì.
Àṣà ti ṣe kò ṣeé parẹ́.
Èwo làṣà àti ṣe ń bẹ̀?
Àǹtí Kìkì.
Àwọn ìdílé kan wà, kò sí bẹ́ẹ̀ ṣe lówó tó, kò sí bẹ́ẹ̀ ṣe lọ́lá tó tẹ lọ́nà tó, àwọn àṣà yìí ó máa ń mú ìrẹ́pọ̀ wá láyé ìgbà kan. Tí ó bá ń ṣe ayé àwa àtàtà olóyìnbó, àyà máa gba graduate, àyà school
Ọ̀làjú.
A máa wà ń bẹ̀, àǹtí Kíkẹ́ get.
àṣẹ kan tó yẹ yín Mo get kan tẹ́ ẹ̀ sọ. Ṣe rí àṣà ní tó mú ìfẹ́ ìrẹ́pọ̀ wá sáàárín àwọn ìyàwó kékeré, ìyàwó àgbà, tó sì ń jẹ́ kí ọmọ àwọn pé ẹni yìí, ẹni ìlú ẹ̀ kí n bọ̀wọ̀ fún ẹni yìí kọ́ ni kò tẹ̀ sẹ́ni tó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, ṣùgbọ́n ọ̀wọ̀ ó ní hierarchy, grade by grade ni.
Àwọn ìyàwó ilé.
Àǹtí Kìkì, bóyá kò yé yín, à náà bọ̀wọ̀ fún wa, máa kí wọn máa lọ síbẹ̀ pa, àbí ṣé dandan ni ká tó ewédú, ká tẹ̀fọ́, ká rẹ́ carrot, ní party?
Ká wá ṣe gbogbo ẹ̀.
Tókè ẹ dúró, tó bá jẹ́ pé ẹ̀yin nìkan, Ọlọ́run ò ní ṣe gbogbo ẹbí wa ní ẹbí olòṣì. Tó bá jẹ́ pé ọkọ tí yín nìkan lọ́lọ́run fi ṣe ẹ̀yin tó ológo ọmọ ìdílé tó lówó, tẹ lówó, tẹ lọ́lá, tẹ ní gbogbo ẹ̀, tí ó sì jẹ́ pé àwọn tó kù, ọ̀nà kan ṣoṣo tó ṣe lè dáwọ́ dá sí nǹkan tó fẹ́ ṣe ní ìdílé yẹn ni láti wá dáná.
Ọlọ́run fi jíkì.
Ẹ á dẹ̀ sọ fún wọn pé kó má wà á.
Ẹ máa gbọ́ Ní láti wá dáná. Ṣé ẹ ní ẹni pé tó me I am rich, they should go and do it, tó dẹ̀ yẹ pé bẹ́ẹ̀ yìí nìyàwó kékeré pátápátá. Ẹ mọ̀ pé irú nǹkan báyìí máa ń fa ogun.
Bẹ́ẹ̀ ni.
Ó máa ń fa ogun téèyàn ò mọ̀. Ọlọ́run máa ẹ̀ka rí kí náà máa ń pè wọ́n, foundational covenant, àwọn family problems yìí. So ìdí nìyẹn. So kò sí nǹkan tó bad níbẹ̀.
Àti Nǹkan tẹ̀ ń sọ nísìnyí pé a gbọ́dọ̀ máa lọ ṣojúṣe wa lẹ́ńlẹ́ ẹbí.
Kò ẹ gbọ́n mi yé dáadáa. Tí ó bá ti dológun pé ẹ̀yin ti di pé ẹ̀yin ti kọjá kí ló máa ṣe wàhálà, máa pọn mi, máa ṣe kíní káàkiri, tó yẹ yín, ẹ̀yin wọ́n ṣe meeting obìnrin ilé, tó bá ń ṣe meeting obìnrin ilé, ẹ̀yin ìyálé mi, ìyá àgbà, Orogún kinní kan, ẹ ṣe, Ọlọ́run á bùkún yín nínú meeting yẹn. Ṣebí meeting wà fún ká ti ká sọ ẹ̀dùn ọkàn wa ni. Nǹkan tèmi rò lọ́kàn mi, ẹ̀yin ò lè dé o kẹ̀dẹ́dẹ́ sọ pé ẹ fẹ́ yí àṣà ìdílé kúrò. Nǹkan tí wọ́n ti tí baba ńlá kú baba ńlá kú wọ́n ti ń ṣe kó tó kan àwa wá débẹ̀ wá sọ pé "Tèmi yàtọ̀, olóyìnbó ni mí."
Kì í ṣe olóyìnbó àti kì í kò yí. Èmi ò fẹ́ dáná, mi ò lè fojú kó èéfín àbójú tí ẹ mọ ojú yìí sìn, ẹ̀yin fojú tí ń ríran dáadáa, ojú tí ò ríran dáadáa tààrà àtúgbé sídìí iná.
Sídìí iná, sídìí èéfín.
Àtún máa tẹ́wédú nígbà tá a mọ̀ pé a lè gba àwọn èèyàn kan bá wa tẹ́wédú, ṣebí láti fi
ká kàn sanwó.
Ṣe é mọ̀ pé a ní ṣe kínní yìí títí láéláé?
A ní
Kò ṣe pé títí láéláé ni wọ́n fẹ́ máa ṣènáwó yẹn lọ.
Ẹ̀kọ̀ọ̀kan náà.
Ẹ̀kan ni o. Ẹ̀yin gan, just to catch fun, láti fi dárayá láàrin àwọn ẹ̀kọ́. Èmi tiẹ̀ máa ń rí àwọn nǹkan báyẹn bíi, ah, wọn kúkú daddy mi àti mummy mi, wọn ò fi àwọn nǹkan báyìí, wọn ò fi hàn. Jẹ́ kí mi náà tẹ̀ lọ wo bí wọ́n ṣe ń ṣe.
Ó dà wá tó fi hàn nǹkan.
Àwa kò ṣe pé bẹ́ẹ̀ àwọn bí mi kò ṣe pé àwọn dáná gé àbí nǹkan kan bọ̀, àwa dé sásìkò tó yẹ pé bóyá kò àwọn nǹkan yẹn ò rí lè kò pẹ́.
Mo tiẹ̀ tún ní ìbéèrè kan. Ṣé àmọ́ pé àwọn ìdílé kan wà tó jẹ́ pé ọmọ fẹ́yàwó, abẹ́ àwọn òbí ẹ̀ ló sì tún máa wà? Ṣòye yín, bóyá kò tí ì ríṣẹ́, ọjọ́ dẹ̀ ti lọ lórí ẹ̀. Àwọn òbí wa ní dípò tí wàá kàn fi jókòó láì níyàwó, láì tí bímọ, ní o ti ń lọ bí 40, ẹni 40 ọdún, wọn á ní lọ fẹ́yàwó kan, àwọn máa máa ṣàmójútó. Kí lẹ rí sọ sí i? Báwo lẹ ṣe rò pé ìyàwó ṣe máa lè kó?
Ẹ jẹ́ ká sáré gbé pè. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè é? Ṣe o.
Ẹ orúkọ mi ni Kódì láti ìlú Àbújá.
Ó dáa, ẹ ṣé o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ nǹkan lórí ọ̀rọ̀ à ń dáná àdáná tí wọ́n sọ. Jẹ́rí ní ọ̀pọ̀ ìgbà wọ́n sọ pé òun tó bá fẹ́ ìyàwó yẹn kan, òun náà ń kọ́ láti ṣe nínú àsìkò bẹ́ẹ̀ yẹn. Ọkùnrin náà jẹ́ tó bá fi ìnáwó bẹ̀rẹ̀ nínú àwọn níbi ọkọ jàre, tó bá sọ pé ìyàwó mi kò lè bá yín dáná àbí nǹkan kan, tó bá àwọn ìyàwó ẹ̀ níbẹ̀ láti bá ṣe wàhálà, kò sí ọ̀kan òun bẹ́ẹ̀ kò sí.
Ẹ ṣé, Ọ̀gbẹ́ni Quadri.
Nígbà tó bá tẹ̀ kọ́ padà ẹ̀ka ṣe bówó ló ń pa àgbà kí làbọ̀ wá lọ máa ṣe wàhálà lójú ọdún tó bá tún délé ara ló máa fi.
Ẹ ṣé. Àwọn adélé ọkọ wa fẹ́ sọ pé ó yá ká ṣe kí ni àsọpá Náà gbé.
Ká ló ti rẹ̀ wá. Lẹ́yìn ìkókò.
Ayé àtijọ́ ni. Ẹ ṣé. Ẹ wò ó.
Nǹkan ti yàtọ̀, àti kìkì ṣe gbọ́.
Ayé wà lẹ́jọ́ wọn wò wọ́n ti.
Ẹ bẹ̀rẹ̀ sọ ọkọ lẹ́ẹ̀kan, ẹ sọ ọkọ lórí kò ṣe ọkùnrin sọ́bìnrin ní ọ̀rẹ́ tí wọ́n
Ẹ.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà. Bí gẹ́gẹ́ bí ọkùnrin, mo láwọn ọ̀rẹ́ obìnrin tó jẹ́ wípé àjọṣepọ̀ nílé rí, tó jẹ́ ọ̀rẹ́ tí wọ́n ti mọ̀, tó jẹ́ àwọn tí wọ́n fẹ́ wọn mọ̀ mi. Ṣùgbọ́n ó ní nǹkan kan tó ní àwọn olóòwò ń pè ní boundary. Tẹ́ bá ti set boundary wípé nǹkan bá yẹ, ọkùnrin ọ̀nà kan ṣe lọ́wọ́ àwọn kó wá mọ bó ṣe máa ṣe. Lóòótọ́, nǹkan tó máa ń jẹ́ pé àwọn ọkùnrin ká bẹ̀rẹ̀ wà ní pé ẹ mọ nǹkan tọkùnrin yín lè ṣe. Ìpè tẹ́ bá wà pẹ̀lú ìwọ́n tó ní ọ̀rẹ́ obìnrin náà, ẹ mọ nǹkan tó ń ṣe dájú àti mọ́mí àbí mọ́ àbẹ́ yẹn. Nǹkan tó lè máa jẹ́ tó lè bá wọn lọ. Ó sì nǹkan tó wà náà.
Ẹ ṣe jẹ́ àròdà pé ọ̀gbẹ́ni kódà kan wọ́n jẹ́ nǹkan tó máa ṣe olóòótọ́ pẹ̀lú ìyàwó Àbí kí lẹ rò?
pẹ̀lú ìyàwó wọn.
Tí yóò sì dẹbi rú lọ́pọ̀lọpọ̀.
Wọ́n ní kò sí nǹkan tó burú nínú ká lọ́rẹ̀ẹ́ kò rí kò sùn, àmọ́ ká ti gbé gbèdéke kalẹ̀ pé báyìí ní boundary.
Ọ̀rọ̀ rọ́.
Ah,
Boundary, à ń sọ̀rọ̀ nípa ara ẹran, flesh.
Ẹran ara.
Ẹran ara mà tó jẹ́ pé ṣe rí bá a ṣe wà yìí, àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ẹ ti ń ṣọ̀rẹ́ tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n kí ni ṣé ìbírí ìdí tó fi yẹ kí kó tó pàdé, tó bá ti pàdé ọkùnrin, wàá bí jọ irú ọ̀rẹ́ wo ló là ń ṣe.
Ìbáṣepọ̀ wo ló wà láàrin wa?
Bẹ́ẹ̀ ni, torí ọkọ̀ àwọn ọkùnrin kan wà.
Jẹ́ ká gbé pè é. Hello. Ẹ kúrọ̀lẹ́ o. Kí lorúkọ yín àti bó lẹ ti ń pè? Ó dáa. Kí lorúkọ yín? Ẹ dá sétò.
Ìyàwó mi ọmọdé láti Èkìtì kan.
Ok, ẹ bá wa dá sétò.
Nǹkan tí mo rí ni pé kì í ṣe ẹ̀ ó dá kéèkì náà ṣe obìnrin lé. Àbí kò yé yín?
Ó yé wa.
À ń gbọ́ yín yé mà.
Ó dá kéèyàn máa ṣe obìnrin pé ó lè ṣe òbí sí lé lórí tèmi wà ilé kẹta ọ̀sán.
Ojú ẹ̀rọ yẹn ò já gara.
Kò jágara, àmọ́ a gbọ́ pé ó dáa kéèyàn máa ṣe obìnrin ilé yẹn, mo gbọ́ ìyẹn. Wọ́n ní ó dáa ká máa ṣe obìnrin ilé o.
Wọ́n ló dáa. Wọ́n ní nǹkan tí ò dáa.
Nǹkan tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, ẹ sọ pé lórí irọ́ ni Bọ̀dá Quadri sọ.
Bẹ́ẹ̀ ni, nítorí pé ó dá kí ọ̀ máa bi ẹni tó bá ọkùnrin tó bá fẹ́ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ ipe jọ irọ́ rẹ wò la fẹ́ máa bára wa ṣe Torí pé ẹ wo àwọn èèyàn míì, wọ́n jọ máa bára wọn rìn, ọkùnrin àtobìnrin, kò ní sọ fún pé òun nífẹ̀ẹ́.
láàrin wa.
Ọkùnrin ò ní sọ fún obìnrin yẹn pé, "Ah, mo nífẹ̀ẹ́, mo fẹ́ kájọ máa ṣe Bẹ́ẹ̀ ni, ó ní fíìmù kan tí mo wò, kò sọ fún pé òun nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí.
wọléwọ̀de.
Ọmọbìnrin yìí, wọ́n jọ kàwé, wọ́n jáde, wọ́n ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán. Àṣé arákùnrin yìí ń dúró pé kọ́mọbìnrin yìí bẹ̀rẹ̀ iṣẹ́ kóun tó fi ẹ̀yọ́nú òun hàn án ni. Kọ́mọ tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti rí ẹni tó wù bí ọkàn ẹ̀, ó ti gbà fún. Nígbà tó gbà fún tán ní ó ríṣẹ́, torí ẹni tó gbà fún ló bá wá iṣẹ́.
Iṣẹ́.
Gbà tó ríṣẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ ni arákùnrin tó jọ ń bọ̀ Ìyẹn ń pè my best friend, ọ̀rẹ́ mi tímọ́tímọ́.
látọdúnmọdún.
Ìyẹn nǹkan tó dẹ̀ wà lọ́kàn tí onítìbí ni pé, ah, wo á fẹ́ra wà dálẹ́ ni bó ṣe wáyé. Kò dẹ̀ sọ síta.
Kò dẹ̀ sọ síta.
Kò sọ síta. Ìgbà tí
Ẹ mọ̀ pé ìbádọ́rẹ̀ẹ́ tó dẹ̀ dùn jù ni pé kó ìwọ àtọ̀rẹ́ ẹ abẹ́ mọ̀ wọ́n ní irúgbéyàwó yẹn ló
fi ṣe mọ̀ọ́nú. Pé ká máa fẹ́ best friend wa.
Ìgbà tí ó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní ọjọ́ lọ́jọ́ kan ni ọkùnrin yẹn wá ló wá ní, à, mo nífẹ̀ẹ́ o tọkàntọkàn. Kò dẹ̀ mọ̀ pé ẹni tó gba wáṣẹ́ ti lọ gba list. Ìgbà tó gbọ́, ó dùn, ó dùn gidigidi débi pé ó di nǹkan tí kò fẹ́ lè dáríjì ọmọbìnrin yẹn. So kò sí nǹkan tó ń jẹ́, there's nothing called, ní tèmi o, kò sí nǹkan tó ń jẹ́ best friend in marriage to an opposite sex.
Àǹtí Kìkì ti fẹ́ bínú.
Wọ́n
Mo ti ń bínú gidigidi ni o.
Wọ́n bínú tán.
Àbọ̀dá Quadri pé yìí ó já sọ́nà bòmíì, wọ́n ní rárá, kò sí nǹkan tó jọ.
Fárígá. Kókò sí tó jọ.
Àfi ọ̀nà tó tún lè fi jọ ni pé bóyá ó sọ ìgbà tí wà tí ọ̀rẹ́ ẹ̀ tẹ́ ti di ọ̀rẹ́ tímọ́tímọ́, wàá pe ọkọ ẹ̀ jókòó, baálé mi, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ní.
Ó ti já. Ká sọ fún
Ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ní. Tí baálé bá ní, à, ẹ máa ṣọ̀rẹ́ yín lọ, kò tiẹ̀ Ta ló lè gbà?
Kò kàn mí.
Ok, ṣèbóbìnrin ni ìyàwó táwọn wà ń bí kí n dé nísìn, kí n torí pé mo jẹ́ ọ̀rẹ́ ọkọ yín tímọ́tímọ́, ẹ ní ẹ̀wọ̀n my bestie, kí n wá gbáyà ó di gbẹ̀gẹ̀, kí n gbélé láyà.
Báwo ni?
Kò sí nǹkan kan, ìbáyà ni.
Kí ṣọ̀rẹ́ yìí.
Kò sóbìnrin tó lè gbàrú ẹja sòótọ́
Ìbáyà lásán ni.
Ó ti da.
ọ̀rọ̀. Kò sóbìnrin tó lè gbà á.
Bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà, ọkùnrin náà ò lè gbàrú ẹ̀.
Mi ò mọ bí àwọn òbí ẹ já gbé pè yìí ṣá, torí àyà lásán ni.
Àyà lásán.
Ah, okay.
Hello. Hello.
Ó ti rí.
Bóyá kẹ́ ẹ̀ tún wá pé àti ẹ̀ lákòókò púpọ̀ mọ́, ẹ jẹ́ ká rọra máa mú ká máa mú wá sí parí ní ibi tá a dé ètò ìta bá ní ká mẹ́nu bà ètò kan ànílè parí ẹ̀.
Àní kúrò bí lónìí.
Ìyẹn ni pé ìbádọ́rẹ̀ẹ́ ẹ̀ àbí bestie bestie láàrin obìnrin àtọkùnrin pé kò ṣe pé Nísìnyí bóyá tá bá ti tó bá jẹ́ pé lóòótọ́ tiẹ̀ la ní bestie, ẹni yẹn tún ti ń pè padà, káyà sáré pé ká tó parí ètò.
nínú ìgbéyàwó kò dáa.
Hello. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Ó ti rẹ.
Ìyẹn ni pé tá a bá bóyá tiẹ̀ ní bestie pàápàá, tó bá yẹ pé a ṣì wà lọ́nà pẹ̀lú àfẹ́sọ́nà, pé a lè jẹ́ kó mọ̀ pé bestie mi lè tọkọ, tó bá sọ pé a lè ní bestie ńkọ́, ká já nìyẹn.
Ah, ó ti di Ah, my friend, how are you?
dandan tọkọ láṣẹ.
Okay, bye bye. Kò jù bẹ́ẹ̀. Ah, ọ̀rẹ́ òkèrè ni o.
But tí bọ̀dá yẹn bá, at the end of the day, tí bọ̀dá yẹn ò bá ṣe ńkọ́? Ọ̀rẹ́ mi, mo ti fọ̀rẹ́ mi lẹ̀, mo jọ̀rẹ́ mi lẹ̀, mo wá tẹ̀lé bọ̀dá kan, bọ̀dá yẹn wá láwọn ò ṣe mọ́, ọ̀rẹ́ mi kọ́ ni máa padà lọ bá.
Ṣé rí, Nǹkan tá a ṣe ní sisi, nǹkan tá a ṣe ní sisi ní ọ̀rọ̀ àfẹ́sọ́nà yìí lápadà lọ ṣe lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ó ti kọ́yàn ní ìwọ tí relationship tó bá, any broken relationship is teaching you something.
Yes.
Ó dáa, mo gbọ́ àǹtí Kìkì. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ bá wa dá sétò ní kíákíá.
Ẹjọ́ nípa ètò tí wọ́n ń sọ lọ́wọ́ nípa ti àwọn obìnrin láti dáná.
Bẹ́ẹ̀ni.
Kò sí kan tó pọ̀ jù kí obìnrin dáná. Wọ́n ti ṣẹlẹ̀ ní pé náà pọ̀ ju àwọn obìnrin míì ní pé wọn ò mọ́ná já láti ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ má jára wo wà, kí ló dé?
Orú wọn wà lè délé ọkọ kan ló jẹ sí. Ètò tó ṣẹlẹ̀ sí wọn.
Kì í ṣe pé àmọ́ náà dára, kì í dáná fún yóò púpọ̀ ni.
Ẹ̀hẹ́n, àwọn kan wà, àwọn ilé Dáná fún èèyàn púpọ̀, àmọ́ wọ́n lè dáná fẹ́nu márùn-ún, ẹnu mẹ́rin.
Wọ́n gbìyànjú.
Ó dá, ẹ ṣeun àti ìyẹn ta fẹ́ yọ. Wọ́n ní àmọ́ náà dà, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀.
Wọ́n tẹ̀lé bò aláṣìírí, kí ló dé?
Iná tá a bá ti ń dáná fún èèyàn púpọ̀ Adùn ẹ̀ ò jáde tààrà.
púpọ̀.
Ibi tí wọ́n fi ń dáná èèyàn púpọ̀ yẹn ni ẹni tí ò mọ̀ iná dáná yóò á ti máa kọ́ iná dídá.
Ẹ wò ó, Àǹtí Kìkì,
Ẹ mọ̀ kí ṣe gbogbo wa la lè kọ́ ẹ̀kọ́ lọ́nà kan náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, kì í ṣe gbogbo wa Ẹ wò ó, tá a bá ní ká máa bọ́rọ̀ yìí, ká máa bá a lọ.
Kì í ṣe gbogbo wa. A kàn máa fà bí ẹni gba fagbá ọtí ni.
Àmọ́ àsìkò tẹ̀ tí kò wá ní pápá mọ́ra. Àǹtí Kìkì, ẹ ṣe pé a pè yín, ẹ jẹ́ wa. Mo lérò pé àwọn aráalé pàápàá wọ́n tiẹ̀ ti jẹ́rìí sí pé ọgbọ́n
Àlejò wa ní ẹja ńlá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, àdúrà ni pé bọ̀dá yẹn náà kọ́ ṣe normal ní kíákíá.
Wọ́n ṣe normal o.
Adépéjú, jẹ́ ká máa dágbére fún àwọn.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin aráalé, ẹ ṣé púpọ̀ tí ẹ darapọ̀ mọ́ wa ní orí ètò Obìnrin ni Mí fún títí ọjọ́ òní. A lérò pé lọ́jọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ ó tún darapọ̀ mọ́ wa lórí ètò yìí bákan náà.
Ẹ ṣeun ẹ̀yin aráalé, a dúpẹ́ pé ẹ bá wa fìfẹ́ bẹ̀rẹ̀, tó fẹ́ bá wa fi ìfẹ́ parí. A ní rí jù báyìí lọ ní orí ètò Obìnrin ni Mí fún ti ọjọ́ tí òní. Ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ mi ọjọ́ rẹ̀ báwo ti ṣe máa mú àkọ́tún ètò náà wá sí etí ìgbọ́ yín. Ọlọ́run yóò ṣe gbogbo wa ní obìnrin rere lọ́dẹ̀ẹ̀dẹ̀ ọkọ wa. Orúkọ mi náà kò tí ì yí padà. Olúwafúnmiláyọ̀ Ọmọọ̀ṣọ́ ló ń dágbére fún yín pé ká fi re pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni Mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.